Ipò ọ̀tọ̀ lọ́lọ́run tó ọkùnrin sí, ipò adarí lọ́lọ́run tó ọkùnrin sí.
Kò sí rọ́ọ̀nù.
That is, bóbìnrin bá fẹ́ wọgbó, àwa làá pè padà. Ọkùnrin gbọ́dọ̀ ní experience tó ju tóbìnrin lọ. Ìyẹn ló máa fi lè guide obìnrin, ló máa fi lè tọ́ sọ́nà.
Mo tún kóra káàbọ̀ lẹ́nìí sí àkọ́tún ètò tá a pè ní Ask Awikonko. Abọ́dúndé Olúwatósìn náà ni orúkọ tí èmi jẹ́, àti lẹ́gbẹ̀ẹ́ mi bí ni.
Àkàndọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi. Àjàó àró Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe akin bó ṣe sọ. Ẹ kú àmì tí ẹ kú àmójúbà wa.
Kí ló ń ta wa tún fẹ́ bi Awíkonko lẹ́nìí? Kí ló ń ta fẹ́ kí ọba wa pẹ̀kẹ́lù ká tún rí gbà nínú ọgbọ́n tiwọn? Ó náà ní nípa bí a kì í sọ nípa ìdílé, bí a kì í sọ ní pé nípa ìdílé, pàápàá jùlọ lórí lọ́kọláya. Á pín sọ́nà méjì, bí a kì í sọ pé lórí ọkọ àti lórí ìyàwó. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé ètò báyìí náà lọ́mọ yẹn gan, a ṣe létè ètò ni, a mú tọkùnrin lọ́tọ̀, a mú tobìnrin lọ́tọ̀, ká má bàa dàpọ̀ mọ́ra wọn. Bó o láṣẹ wá bẹ̀rẹ̀ ni wípé lónìí á bẹ̀rẹ̀ lórí ọkùnrin, á wàá parí ẹ̀ sórí obìnrin. Ṣé mọ̀ pé nínú ìdílé tó bá di pé ìjà wà láàrin ọkọ sí aya, tó wá di pé gbọ́n mi sí omi ò tó kan wà, ó wá di wípé bóyá ó ti fẹ́ di àwọ̀ kan tó le. Ọ̀pọ̀ ọkùnrin á máa ríra wọn bíi pé ẹ̀bẹ̀ mi ni baálé ilé, ẹ̀bẹ̀ mi ni olórí ilé, ẹ̀bẹ̀ mi mo fi ọ, nǹkan tí n bá ní o ṣe náà ló ṣe. Ẹ kí wá níbi táwa ń lọ bẹ̀rẹ̀ gan ni pé ọkùnrin mi ò wá bá débi wípé yóò mọ dó lórí pé ó di ìgbà tí ìyàwó òun bá tó bẹ̀ òun dandan dandan, bóyá òun ló jẹ̀bi o, bóyá ọkọ ló jẹ̀bi o, yóò dúró lórí pé ó di ìgbà tí ìyàwó bá tó bẹ̀ òun. Àwa máa já sí wípé ọkùnrin mi ò wá mọ báyàwó ẹ̀ yòdì inú ilé fún bí abẹ́ àìmọye ìgbà. Ẹlòmíì á máa lọ fún bí oṣù kan, oṣù 2, oṣù 6 tán fi bára wọn yan òdì. Tó wá di wípé ó dìgbà tí ẹbí àti ará bá tó wá bá wọn dá sí i, bá tó lè parí ẹ̀. Kí lè rí sọ sílẹ̀?
Tá a bá ń sọ̀rọ̀ nípa odi yíyàn, ó dó sáàyè ọ̀tọ̀ gédéǹgbé. Àṣẹ ọkọ lórí aya, òun náà dó láàyè ọ̀tọ̀. Kì í ṣe pé bóyá ọkọ máa rí rẹ̀ gẹ́gẹ́ bí olórí àbí aláṣẹ lórí ìyàwó ẹ̀. Ọlọ́run dá ọkọ gẹ́gẹ́ bí orí. Bíbélì sọ wípé ẹ̀yin ọkọ ni orí, ẹ̀yin ọkọ ni adé orí àwọn aya yín. Ó sì sọ fáwọn obìnrin pé ẹ tẹríba fún àṣẹ ọkọ yín bí ìjọ sì tẹríba fún Kristi. Ayé gẹ̀ẹ́tì mi. Ó túmọ̀ sí wípé ipò ọ̀tọ̀ lọ́lọ́run tó ọkùnrin sí, ipò adarí lọ́lọ́run tó ọkùnrin sí. That is, bóbìnrin bá fẹ́ wọgbó, àwa làá pè padà. Ọkùnrin gbọ́dọ̀ ní experience tó ju tóbìnrin lọ. Ìyẹn ló máa fi lè guide obìnrin, ló máa fi lè tọ́ sọ́nà. Ọkùnrin gbọ́dọ̀ ní ẹ̀mí sùúrù ju obìnrin lọ. Ìdí ni pé bọ́mọdé bá ń ṣe bí ọmọdé, àgbò ṣe bí àgbà. Torí lọ́pọ̀ ọgbà àṣà jẹ́ kó yé wa wípé ọkọ gbọ́dọ̀ ju ìyàwó lọ. Yàtọ̀ sí àwọn ọ̀nà kọ̀ọ̀kan, àwọn ibi kọ̀ọ̀kan tí ìyàwó tí máa ń ju ọkọ lọ. Ìyàwó tí ó dẹ̀ ju ọkọ lọ, ọkọ tí yóò kéré ju ìyàwó lọ, ó gbọ́dọ̀ ní ọgbọ́n orí, ọgbọ́n àtinúdá.
Ó gbọ́dọ̀ ní ìmọ̀ tó fi lè gbé e pé ìmọ̀ mi ju ti ìyàwó yìí lọ.
Ó gbọ́dọ̀ ní òye, ó sì gbọ́dọ̀ ní tán pè ní maturity àti understanding, àgbọ́yé àti maturity láti lè tó inú ilé.
Tó lé.
So tá a bá wá ń sọ̀rọ̀ nípa odi yíyàn, odi yíyàn pín sóríṣiríṣi ọ̀nà, ó dẹ̀ depend lé ọ̀nà tó bá gbà wá.
Ẹ bá wa nà ń bẹ̀.
Ìdí ni pé bí ò bá sí ní tó ṣe ẹ̀ṣẹ̀ kì í dédé ṣe lásán. Kò sí ẹni tí ó dédé máa yan yàn kan lódì. Bọ́yọ́kùnrin yan ìyàwó ẹ̀ lódì, ìyàwó yan ọkọ lódì. N tá ń pè nígbéyàwó, ìsopọ̀ àti ìdàpọ̀ ni. Èèyàn méjì tí wọ́n jọ pàdé tán jọ ní ìfọkàntán nínú ara wọn, ní ìgbọ́kànlé nínú ara wọn, tán wá jọ wò wípé ìyókù ayé wa àjọ fẹ́ lò papọ̀. Bí èèyàn bá bẹ̀rẹ̀ sí ní yan odi at the age of 40, mo fi ṣàpẹẹrẹ ni o, ṣé yóò wá yan odi títí tí ó fi pé 80 years ni?
Àbí tí ó fún tí ó lò láyé, fún tó kù tí ó lò láyé.
So now, obìnrin tí ń yan odi, ọkùnrin tí ń yan odi, á kọ́kọ́ wò ó kí ló fa sábàbí odi yíyàn. Ẹ já wò dáadáa, odi yíyàn kọ́ mọ̀ fáwọn ọkùnrin. Kí ló dé tó fi jẹ́ wípé òun la máa fi jà? Òun ni pé a nígbàgbọ́ nínú dídákẹ́, ká má bàa sì wí. Tá a bá ní ká react, a lè react lọ́nà tá a fi lu obìnrin, a lè má fẹ́ fọwọ́ kàn, a lè react lọ́nà tá a fi sì sọ tàbí tá a fi máa tó fi máa dàbí ẹni pé a ń mú wa jàgídíjàgan wọlé.
Bí ìgbà téèyàn ò bá fẹ́ sinú bí.
Téèyàn ó sì wà wò, torí pé ìṣesí obìnrin gbà míì ó máa ń jẹ́ kéèyàn ó sì wà wò. Kò sóbìnrin tí ò kí ń provoke ọkùnrin. But ńgbà tá a bá wá rí pé obìnrin provoke wa yẹn, á wà á lọ ra ní tí wọ́n ń pè ní ìdákẹ́jẹ́, á wà dákẹ́, á máa wòran. So obìnrin míì máa ń correct situation nípa kó béèrè lọ́wọ́ ọkọ ẹ̀ kí ló dé tó fi dì sóhun kankan. Yẹn àwọn obìnrin kan wà bẹ́ẹ̀, wọn ò ní fẹ́ kẹ́ ẹ show attitude sáwọn, àwọn ẹ̀mí wọn ò lè gbé.
Fúnra àwọn náà mọ̀ béèrè pé ìwọ arákùnrin ti ìyàwó rẹ ti yàtọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe? Ṣé mo ti ṣe ọ̀rọ̀ sọ ni? Ṣé mo ti ṣe nǹkan tí ó tẹ́ yín lọ́rùn ní nǹkan nǹkan? Irú àwọn obìnrin bẹ́ẹ̀ wọ́n máa ń túnú ilé wọn ṣe. Àwọn ní Bíbélì ń bá wí nínú ìwé Òwe wípé ọlọ́gbọ́n obìnrin kọ́ ilé ara rẹ̀, ó ní aṣiwèrè fọwọ́ ara ẹ̀ fà lulẹ̀.
Ó fi túká.
Bẹ́ẹ̀ ni. So odi yíyàn ó pín sóríṣiríṣi. Ṣé gbogbo nǹkan lẹ́ni yẹn máa ń yan òdì sí? Àyè ọ̀tọ̀ nìyẹn. Tó bá ti jẹ́ pé gbogbo nǹkan ni máa ń yan òdì sí, ọ̀rọ̀ kékeré, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ tó tó yan òdì sí, yóò yàn sí i. Ó túmọ̀ sí pé habit onítọ̀ nù, ọ̀nà tó ń fi ń jà nù. Tó bá wá yan òdì, tá a bá filẹ̀ sínú òdì, yóò bí wàhálà nù lé. Téèyàn bá yan òdì, tẹ́nìkejì ó bá yan òdì, àwọn kan máa ń dòní dúró pé bọ́ bá lóò kí wọn, wọn á láwọn kí ọ. Tán bá kí ọ, tó bá dáhùn, wọn á lẹ́lẹ́dàá rẹ̀ dáhùn.